ربيع تبادى بهذه الصدور، وعمر تنادى بها أحلى شعور، وإخوان خير.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, a ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò wa, ètò yín, Durusun fil Fiqh, ìdánilẹ́kọ̀ọ́ nípa àgbọ́yé ẹ̀sìn, látara pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man yuridillahu bihi khayran yufaqihu fid-din. Ẹni tí Ọlọ́run bá Allah bá ń wá dáadáa fún, dáadáa ayé àti ti alkiyama, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run bá Allah ó jẹ́ ó ní àgbọ́yé ẹ̀sìn. Àgbọ́yé ẹ̀sìn yìí òun náà ní ń tà ń ṣàlàyé fúnra wa. Àti wá ń bá a bọ̀ nípa almasu alal-khuffayn, kí a fomi pa ìbọ̀sẹ̀ wa nígbà tá a ṣàlùwàlá, tá a wá wọ ìbọ̀sẹ̀, tá a ṣàlùwàlá ní pípé lẹ́yìn àlùwàlá wa, lẹ́yìn ìgbà fífọ̀ ẹsẹ̀ wa méjèèjì, a wá wọ ìbọ̀sẹ̀ wa. Àwọn májẹ̀mú ká wọ ìbọ̀sẹ̀ ó pé lórí ẹ̀, a wá fi omi pa ìbọ̀sẹ̀ wa. Èyí tó kù tá a máa ò ní pé ìgbà wo ni ìgbàláàyè ń bẹ fún wa tá a bá fẹ́ fomi pa ìbọ̀sẹ̀ wa, ìgbà wo la gbà wá láàyè pa gbọ́dọ̀ fomi pa dà? Àwa tá ń bẹ lé ní àbáwa tá ń bẹ lórí ìrìn àjò. Ẹ̀rí lórí ẹ̀ náà ni pé, àlàyé lórí ẹ̀ ni pé a fomi pa ìbọ̀sẹ̀ wa tá a bá ń bẹ lé, aláǹfààní àti fomi pa ìbọ̀sẹ̀ wa. Bá a sì ń bẹ lórí ìrìn àjò, ìgbàláàyè bẹ́ẹ̀ ń bẹ nínú ẹ̀sìn wa ká fomi pa ìbọ̀sẹ̀ wa ń tà wọ̀ sẹ́sẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ń bẹ ńlé tí ò lọ ìrìn àjò, ó láǹfààní ọjọ́ kan gbáko. Ẹni tó wà lórí ìrìn àjò ní ìrìn àjò tó láǹfààní àti dírun kù ń bẹ, kì í ṣe gbogbo ìrìn àjò. Ìrìn àjò tá a lè ṣe kọ́sùrù, tá a lè dírun kù ń bẹ, òun náà ni ìrìn tá a rìn tí bá ti ń tó bí 85 kilomètres, 85 kilomètres. Ńgbà yẹn a lè fomi pa ìbọ̀sẹ̀ wa lẹ́yìn ìgbà tá a bá ti ṣàlùwàlá bó ṣe yẹ. Kí ni ẹ̀rí lórí òun ni hadith Ali bin Abi Talib radiyallahu anhu qala ja'ala Rasulullahi sallallahu alayhi wa sallama salasata ayyamin wa layalihinna lil musafir wa yawman wa laylatan lil muqim. Ó ní gbà tánábì gbà wá láàyè, tọ́lọ́ọba Allah tó ṣe rọrùn fún wa pé a lè fomi pa ìbọ̀sẹ̀ wa, ó ní ìgbà tí òfin là kalẹ̀ fún wa tá a gbọ́dọ̀ kọjá ẹ̀, ó ní ọjọ́ 3 gbáko fún àwa tá a bá ń bẹ lórí ìrìn àjò. Ṣùgbọ́n ẹni tí ò lọ́bi kan, tí ò ṣe ìrìn àjò, ọjọ́ kan gbáko ní Islam fàyè gbà pé ká fomi pa. Ó tún wáyé pé bàbá ṣàlùwàlá wa bó ṣe yẹ, àwa tá a bá ń bẹ ńlé, àwa ńlé wa, ajáde lọ ọjà ni, àbájáde lọ bíṣẹ́ ni, lópin ìgbà tá a ti lọ ìrìn àjò. Tí a bá ti dára jánábà, a lọ ṣe ìgbọ̀nsẹ̀ ní atọ̀ ní asùn ní aláǹfààní àti fomi pa ìbọ̀sẹ̀ wa ìfọjọ́ kan gbáko. Ṣùgbọ́n tá a bá ń bẹ lórí ìrìn àjò, salasata ayyami wa layalihin, ọjọ́ 3 Ní Islam gbà wá láàyè pa lè fi omi pa ìbọ̀sẹ̀ wa. Níta máa wá bira wa léèrè ń sin ni pé kí làwọn nǹkan tó lè bá ká fomi pa ìbọ̀sẹ̀ wa, n tó lè bá jẹ́ mubtilatul mashi ala al-khuffayn. Kí ni tó lè pa ká fomi pa ìbọ̀sẹ̀ wa tó lè bá jẹ́ tá a fi ní láǹfààní ẹ̀ máa? Ó ní àwọn nǹkan tí àwọn olùmọ̀ tí wọ́n kà fún wa nínú rẹ̀, á sọ mẹ́rin fúnra wa nú ẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé idha hasala ma yujibul ghusla batala al-masihu. Tí nǹkan tá a bá ti dára jánábà, bá a bá ti dára jánábà, asùn alála dànkára ní adára jánábà, a ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó wa ní adára jánábà, bá a bá ti dára jánábà batala al-masih, níbẹ̀ àfi ká lọ wẹ̀wẹ̀ jánábà, a sì bọ́ ìbọ̀sẹ̀ wa, á wẹ̀ lódidi, ká fomi pa ìbọ̀sẹ̀ wa ń gbà náà ó ti bàjẹ́. Àní la fẹ́ wẹ̀ jánábà, ìbọ̀sẹ̀ wa wà wà ń bẹ̀, láwa wẹ̀wẹ̀ jánábà, láwa fomi pa ìbọ̀sẹ̀ wa, kò lálàáfíà. Bá a bá ti dára jánábà batala al-masihu ala al-khuffayn, ká fomi pa ìbọ̀sẹ̀ wa kò lálàáfíà mà. Kí ni ẹ̀rí lórí eléyìí tí a sọ yìí? Ó ní hadithu Safwan bin Usal qala kana nabiyyu sallallahu alayhi wa sallam ya'muruna idha kunna safran alla nanza'a khifafana salasata ayyamin wa layalihin illa min janaba. Qala nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, hadithu Safwan bin Asal, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam máa pa wọ́n láṣẹ, àwọn sọ̀hábà, nínú àṣẹ tánàbí a máa pa wọ́n ni pé idha kunna safran, ó ní báwọn bá ń bẹ lórí ìrìn àjò, báwọn bá jẹ́ olùṣèrìn àjò, Ànábì a máa pa wọ́n láṣẹ pé alla nanza'a khifafana, ìbọ̀sẹ̀ wa tá a wọ̀ sẹ́sẹ̀ ká má yọ, ká má bọ́. Salasata ayyami wa layalihin, aláǹfààní bẹ́ẹ̀ Ànábì apá wá láṣẹ pa aláǹfààní bẹ́ẹ̀ fọjọ́ mẹ́ta gbáko tá a bá ń bẹ lórí ìrìn àjò. Bàbá wa ń ṣàlùwàlá, a máa fomi pa fọjọ́ mẹ́ta. Ká máa fomi pa yẹn fọjọ́ mẹ́ta kò bá àlùwàlá wa jẹ́, àlùwàlá wa lálàáfíà. Illa min janaba, ṣùgbọ́n bá a bá ti dára jánábà, bọ́ ọ bá ti dára jánábà, ò bá jásí pé owó ìbọ̀sẹ̀ rẹ ló wà lórí ìrìn àjò láàárọ̀, nígbà tó kásùbà tán ló wọ̀ ọ́, ló wá fọmi pa ìbọ̀sẹ̀ rẹ láyìílà, gbà tí ó fi dà lásàrè ó ti dára jánábà, ò láǹfààní àti fomi pa ìbọ̀sẹ̀ rẹ má ti tán, àǹfààní bẹ́ẹ̀ ti tán. Àfikọ́ tún owó ẹ̀ jánábà, ó wá tún àlùwàlá ṣe lálùwàlá lódìdí. Bọ́ bá ti wá ṣàlùwàlá gbà yẹn lọ́wọ́ wá tún wọ ìbọ̀sẹ̀ rẹ ní tuntun, gbà yẹn ló tó wá láǹfààní àti fomi pa. Ẹlẹ́ẹ̀kejì nínú tí máa ń ba ká fomi pa ìbọ̀sẹ̀ wa tí máa ń bà á jẹ́, idha dhahara ba'du mahallil fardi aw dhuhuri ba'dil qadam batala al-mash. Tí a bá rí i pé apá kan díẹ̀ nínú ẹsẹ̀ wa yọ ọ́ ta, ẹsẹ̀ wa kò bò, àfi ìbọ̀sẹ̀ yẹn ò bò níbi tó yẹ kí ìbọ̀sẹ̀ bò kò bò, ó yọ ọ́ ta. Bó bá ti yọ ọ́ ta, bá a bá fomi pa lálùwàlá o, àìfomi pa ẹ ó ti bàjẹ́, kò lálàáfíà. Ẹlẹ́ẹ̀kẹta, naz'ul khufayni, ká bọ́ ìbọ̀sẹ̀ wa. Tá a bá wọ ìbọ̀sẹ̀ wa lẹ́yìn ìgbà tá a ṣàlùwàlá tán, àwa ṣàlùwàlá tán, àwọ̀ ìbọ̀sẹ̀ wa, kírun àyílà bí àpèjúwe. Ìgbà tá a kírun àyílà tán la bọ́ ìbọ̀sẹ̀ wa kúrò lẹ́sẹ̀. Bó bá dà àyílà, àfi ká tún tún àlùwàlá ṣe lódìdí, àní látún wọ ìbọ̀sẹ̀ wa yẹn, á wà fomi pa. Bàbá fomi pa, ó ti bàjẹ́, kò lálàáfíà. Wa naz'u ahadil khufayni kanaz'ihima fi qawli akthar ahli al-ilm. Lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀, Wọ́n ní bá a bá bọ́ ọyọ kan nu méjèèjì, yóò máa gba ìdájọ́ pé méjèèjì náà la bọ́. Ọyọ kan la bọ́, tọ̀tún la bọ́ ni àbí tòsì. Bí kan nu wọn bá a bá ti yọ, tá a bá ti bọ́, àláǹfààní àti fomi pa ìbọ̀sẹ̀ wa má. Ìdájọ́ pé abọ́ méjèèjì náà ni ó gbà. Eléyìí ni ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ tí wọ́n sọ. Ẹlẹ́ẹ̀kẹrin nínú tí máa ń ba káfomi pa ìbọ̀sẹ̀ wa tí máa ń bà á jẹ́, òní ìnkìdọ́ umuddatil masih. Àsìkò tán fún wa bó bá ti kọjá, àwa tá ń bẹ ńlé, àlọ́rin àjò, ilé la wà, àwa rí i pé ọjọ́ kan ti kọjá, káfomi pa ó ti bàjẹ́, àlàǹfààní máa tún yọ ayọ̀ aṣàlùwàlá lódìdí. Tá bá ṣàlùwàlá lódìdí, tá a fọ ẹsẹ̀ wa, á wà wọ̀ padà. Nígbà yẹn àwa lè tún fomi pa. Àbí bẹ́ẹ̀ kọ́, àwa tá ń bẹ lórí ìrìn àjò, tá a láǹfààní ká fomi pa ìbọ̀sẹ̀ wa, ká fomi pa lẹ́ẹ̀mẹ́ta lọ́jọ́ mẹ́ta lọ́jọ́ mẹ́ta. Bá a bá ti lọ́jọ́ mẹ́ta yìí bá ti wá tán, àláǹfààní àti fomi pa mọ́ o. Ànílà àsìkò lórí ìrìn àjò ká tún máa wá fomi pa ìbọ̀sẹ̀ wa, á bọ̀, á tún wá ṣàlùwàlá lódìdí kó tó di pé a máa fi omi pa ìbọ̀sẹ̀ wa. Ìnkìdá muddatil masihi mubtilullah. Básìkò yẹn bá ti kọjá, àǹfààní ká fomi pa ìbọ̀sẹ̀ wa ó ti tán. Bàbá fomi pa kò lálàáfíà. Li'anna al-masha mu'aqqatun ghayru mutlaq. Ká fi omi ká fi pa ìbọ̀sẹ̀ wa afún lásìkò ni, kì í ṣe pé bó bá ṣe gbà tó bá wù ọ́ la lè ṣe é dà. Àsìkò tí wọ́n fún wa yẹn náà là á lò ó, bizamanin mu'ayyan min kibali shara. Àsìkò tí ọlọ́ọ̀bá Allah tó fi rán nábì, tá nábì ṣàlàyé fún wa pé ká fomi pa ẹsẹ̀ wa dà, àsìkò yẹn náà ní. Básìkò yẹn bá ti kọjá, kò wúlò mọ́. Fala tajuzu ziyadatu ala al-muddati al-muqarrara li mafhumi ahadisi tawqit. Káwá lékún ẹ̀, wọ́n tó ń bẹ ńlé wa ní ó wù ẹ́, o tún fẹ́ fọjọ́ kan kún, ọkàn ń ṣàlọ́ àlọ́ ọ̀làlọ́ àlánú o. Ò gbọ́dọ̀ fọjọ́ kan, kódà o gbọ́dọ̀ fi àsìkò òórùn kan kún. Bó bá ti ṣàlọ́ àlọ́ aláyìn ò lálàáfíà, bó o sì kírun, Ọlọ́run ọba Allah ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ó tún wáyé pé ẹ̀sìn wa gbọ́dọ̀ ṣe bọ́lá ń ṣe ní á ṣe bánabi wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣàlàyé fún wa. Àwa tá ń bẹ ńlé kò gbọ́dọ̀ jọjọ́ kan lọ. Àwa tá ń bẹ lórí ìrìn àjò kò gbọ́dọ̀ ju ọjọ́ mẹ́ta lọ. Bọ́jọ́ kan bá ti kọjá tá a dáràn jánábà, á bọ. Àwa tá bá ń bẹ ńlé aṣàlùwàlá. Bọ́jọ́ kan bọ́jọ́ mẹ́ta bá kọjá tá a dáràn jánábà, àwa tá a wà lórí ìrìn àjò á bọ ìbọ̀sẹ̀ wa, á wà tún àlùwàlá ṣe ní odidi. Nǹkan tó kù tí ó yẹ ká máa bira wa ni pé ìgbà wo gan la bẹ̀rẹ̀ sí ń kà ọjọ́ kan? Pẹ̀ni tí ń bẹ ńlé ọjọ́ kan ni gbáko, ẹni tó wà lórí ìrìn àjò ọjọ́ mẹ́ta ni gbáko. Ìgbà wo la wá bẹ̀rẹ̀ sí ń kà? Ibtida'u muddatil masih, ìgbà wo ló bẹ̀rẹ̀? La mọ̀ pé àsìkò tán fún wa yìí, a ti bẹ̀rẹ̀ sí ń kà láti gbà báyìí. Básìkò yẹn bá ti wá kọjá, a mọ̀ pé àǹfààní ká fomi pa ìbọ̀sẹ̀ wa méjèèjì kò sí fún wa mọ́. Àwọn olùmọ́ni tabtadi'u muddatul masihi minal hadathi ba'da lubs. Wọ́n ní àsìkò tá a bẹ̀rẹ̀ sí kà á, ó bẹ̀rẹ̀ láti ìgbà tá a bá ti dẹ́gbin, tá a bá ti dẹ́gbin lẹ́yìn ìgbà tá a bá wọ̀, lẹ́yìn ìgbà tá a wọ ìbọ̀sẹ̀ wa, àsìkò tá a bá ti dẹ́gbin, bóyá aṣọ ni àbí atọ̀ ni àbá ṣègbọ̀nsẹ̀ ni, àsìkò tí ẹ̀gbin yìí bá ti wáyé, ìgbà yẹn là á bẹ̀rẹ̀ sí kà. Bí àpèjúwe, man tawadda'a li salati al-fajr, ẹni tó ṣàlùwàlá láti kírun àsùbá, ó ṣàlùwàlá ẹ̀ ní pípé kó fẹ́ kírun àsùbá, wa labisa al-khuffayn, Lẹ́yìn ìgbà tálùwàlá rẹ̀ pé, ó ṣe láti bẹ̀rẹ̀ dé parí, ó fọ ẹsẹ̀ rẹ̀ méjèèjì níbi ìrun àsùbá tó fẹ́ kí. Lẹ́yìn ìgbà tó ṣàlùwàlá yìí tán, falabisa al-khuffayn, lẹ́yìn ìgbà yẹn ló wá wọ ìbọ̀sẹ̀ rẹ̀ méjèèjì. Ó túmọ̀ sí pé lẹ́yìn ìgbà yẹn ló wọ ìbọ̀sẹ̀ rẹ̀ méjèèjì. Wa ba'da tulu'i shams, lẹ́yìn ìgbà tí oòrùn wá yọ, a rí i pé a máa ń kírun àsùbá lẹ́yìn ìgbà tí àlùfájàrí bá yọ, kì í ṣe ìgbà tó oòrùn bá yọ là ń kírun àsùbá. Ó ti wá ṣàlùwàlá kó tó dìgbà náà, ṣùgbọ́n ńgbà tó wá di pé ó kírun àsùbá tán tó sì ti wọ ìbọ̀sẹ̀ rẹ̀ sí ẹsẹ̀ rẹ̀ méjèèjì, nígbà tóòrùn wá yọ, ahadasa, ìgbà yẹn ló wá dẹ́gbin, ló só àbótọ̀ àbóṣègbọ̀nsẹ̀. Walam yatawadda, irú ẹni bẹ́ẹ̀ ò ṣàlùwàlá lásìkò yẹn. Ṣẹ̀mọ̀ yìí pé inú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni pé kí mùmíní máa bẹ́nu àlùwàlá ní gbogbo ìgbà. Kì í ṣe pásìkò tá a fẹ́ kírun nìkan la máa wà nínú àlùwàlá. So ìgbà tó ti dẹ́gbin ńgbà tí òòrùn yọ yẹn, kò tún àlùwàlá rẹ̀ ṣe. Thumma tawadda'a qabla salati Dhuhr, ìgbà tó wá di pé ìrun àyílà tó ó súnmọ́ tó fẹ́ kírun àyílà, ìgbà yẹn ló tó wá ṣàlùwàlá. Ká má gbàgbé kó ti wọ ìbọ̀sẹ̀ rẹ̀ látara pé ó só àbótọ̀ àbó ṣe ìgbọ̀nsẹ̀, làlùwàlá rẹ̀ ò fi lálàáfíà. Kì í ṣe ìfomipa ìbọ̀sẹ̀ rẹ̀, àlùwàlá rẹ̀ kò lálàáfíà. Ìgbà yẹn ńgbà tó wá di pé àsìkò àyílà ń súnmọ́ ló wá ṣàlùwàlá. Fa ibtida'ul mudda min tulu'i shamsi waqtal hadath. Àwọn olùmọ́ni ìgbà tó bẹ̀rẹ̀ sí tó ṣàlùwàlá kó tó kírun àyílà yẹn kọ́ la bẹ̀rẹ̀ sí kà á fún un. Bó bá jẹ́ni tí ń bẹ ńlé, ipe ọjọ́ kan tó láǹfààní yẹn, ìgbà yẹn kọ́ la bẹ̀rẹ̀ sí ka ọjọ́ yẹn fún un. Ìgbà tó dẹ́gbin yẹn tó ṣàlùwàlá yẹn kọ́ la kà, ìgbà tó dẹ́gbin là á bẹ̀rẹ̀ sí í kà. Ìgbà tó rùn yọ bí àpèjúwe, ká ní ó ṣàlùwàlá bí aago 7, aago 5:30, aago 5:30 ló ṣàlùwàlá. Làwa kírun àsùbá láago 6 ó kù ṣẹ́jú 15. Àlùwàlá rẹ̀ lálàáfíà. Gbà tó sì ṣàlùwàlá yìí ló ti wọ ìbọ̀sẹ̀ rẹ̀. Gbà tí wọ́n ń di bí aago 8 àárọ̀ ló wá dẹ́gbin, bóyá ó só ni àbótọ́ àbó ṣe ìgbọ̀nsẹ̀, ó túmọ̀ sí pé àlùwàlá rẹ̀ ti bàjẹ́. Ṣùgbọ́n lásìkò tá a sọ yìí kò tún àlùwàlá ṣe, ó wà bẹ́ẹ̀. Ìgbà tó di àsìkò àyílà tá a fẹ́ kírun àyílà, ìgbà yẹn ló wá ṣàlùwàlá, ló wá fomi pa ìbọ̀sẹ̀ rẹ̀. Ó láǹfààní àti fomi pa ìbọ̀sẹ̀ lópin ìgbà tó ti wọ̀ ọ́ lẹ́yìn ìgbà tó ṣàlùwàlá àkọ́kọ́. Ṣùgbọ́n ìgbà wo là á bẹ̀rẹ̀ sí kà fún pé ọjọ́ kan tó o ní níwọ̀n tó ń bẹ lé, àbọ́jọ́ mẹ́ta tó o ní níwọ̀n tó wà lórí ìrìn àjò, á bẹ̀rẹ̀ sí kà. Àwọn olùmọ̀ nígbà tó dẹ̀gbìn yẹn láago 8 àárọ̀ tó dẹ̀gbìn yẹn la bẹ̀rẹ̀ sí kà á tọ́jọ́ kan ó fi pé lórí ẹ̀. Eléyìí ni àwọn olùmọ̀ sọ. Tó bá já sí pé tí ń bẹ lórí ìrìn àjò ni, ìgbà yẹn náà là á bẹ̀rẹ̀ sí kà á tó fi di pé ọjọ́ mẹ́ta ó fi lọ lórí ẹ̀. Wa qala ba'dul ulama, ṣùgbọ́n apá kan àwọn olùmọ̀ sọ pé ibtida'uha min haythu tawadda'a qabla salati dhuhr ay min al-mashi ba'da al-hadath. Àwọn olùmọ̀ apá kan wọ́n sọ pé ìgbà tó dẹ́gbìn yẹn, ìgbà tó ṣàlùwàlá yẹn tó tún àlùwàlá ṣe yẹn là á bẹ̀rẹ̀ sí í kà á. Min haythu tawadda'a qabla salati dhuhr, ìgbà tó tún àlùwàlá ṣe ìyẹn tó fọwọ́ pa ìbọ̀sẹ̀ rẹ̀ là bẹ̀rẹ̀ sí í kà. Eléyìí náà làwa náà wá lè sọ tí òfin ní rújú. Ó ṣàlùwàlá nírun àsùbà, àlùwàlá rẹ̀ pé ó wá wọ ìbọ̀sẹ̀ sẹ́sẹ̀ rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ó kírun àsùbà. Lẹ́yìn ìgbà tó wá kírun àsùbà tán ló wá dẹ́gbin. Lópin ìgbà tó ò tí ì ṣàlùwàlá míì, Ìgbà tó o bá fẹ́ kírun àyílà ń sìn tó wá ṣàlùwàlá tó o fomi pa ìbọ̀sẹ̀ rẹ, ìgbà yẹn là á bẹ̀rẹ̀ sí kà á pé ó dà àyílà ó jẹ́ àkọ́kọ́, òfò láǹfààní bẹ́ẹ̀. Alásàrì, Magrib, Ishai, àsùbá. Àsùbá ni ó parí sí. Tó bá ti di pé àsìkò àyílà ọjọ́ kejì bẹ̀rẹ̀, ó láǹfààní àti tún fomi pa ìbọ̀sẹ̀ rẹ má. Ọjọ́ ti lọ, àsìkò tí wọ́n fi ilẹ̀ fún ọ ti kọjá, àfi kó bọ́ ìbọ̀sẹ̀ rẹ kó ṣẹ̀ wá ṣàlùwàlá ní pípé, kó bọ́ ìbọ̀sẹ̀ rẹ kó wá ṣàlùwàlá ní pípé. Bọ́ bá bọ́ ìbọ̀sẹ̀ rẹ tó wá ṣàlùwàlá ní pípé ń gbà ẹ́, ọ́ tún wá wọ̀ ọ́. Tó bá wá wọ̀, àǹfààní káfomi pàǹgbà náà ó ṣe wá wá fún ọ. Tó bá já sí pé olùṣèrìn àjò ni ọ́, ó láǹfààní ó ti wá fomi, ó ti ṣàlùwàlá ní pípé lásùbà. Gbà tó di àyílà tó fẹ́ ṣàlùwàlá, ó wá fomi pa ìbọ̀sẹ̀ rẹ̀, á bẹ̀rẹ̀ sí kà fún ọ pé àyílà, alásàrì, Magrib, ìṣáì, àsùbà, ó di ìjọ kan pé. Àyílà ẹ ìjọ kejì ẹ, ó di ìjọ, ó ti bẹ̀rẹ̀ sí mú àǹfààní ìjọ kejì ni ẹ. Àyílà ìjọ kejì, alásàrì, Magrib, ìṣáì, àsùbà, ìjọ kejì náà tán fún ọ, ó ti pé. So àyílà ìjọ kẹta yẹn, ó lò yẹn náà títí dé àsùbà ìjọ kẹrin. Tó bá ti fi kí, tó bá fi ti ṣàlùwàlá àsùbà ìjọ kẹrin yẹn, lópin ìgbà tó o bá ti dára jánábà là ń sọ o. Bó o bá ti dára jánábà láwọn ọjọ́ tá ń sọ yìí, ò láǹfààní bẹ́ẹ̀ má. Báwo bá ti dára jánábà, ó tọ̀ ní, ó sùn ní, ó só ní, ó ṣègbọ̀nsẹ̀ ní, ìyóò bá wo ṣe ń bẹ̀, àǹfààní ká fomi pa ìbọ̀sẹ̀ wá sì ń bẹ fún ọ. Ó túmọ̀ sí pé èyí tí ó mú rọrùn wá fún wa, tí ò ní dàrú mọ́ wa lójú ni pé èyí tá a bá ṣàlùwàlá tá a fi wọ̀ bọ̀sẹ̀ wa, ìrun tá a bá fi kí, àtìgbà yẹn kọ́ la bẹ̀rẹ̀ sí máa ṣí. Láti ìgbà tá a bá fi ṣàlùwàlá ìrun tó bá tẹ̀lé láti bẹ̀rẹ̀ sí máa kà á. Ọjọ́ kan gbáko fáwa tá ń bẹ ńlé, ọjọ́ mẹ́ta gbáko fáwa tá ń bẹ ní ìrìn àjò, tí májẹ̀mú ká fomi pa ìbọ̀sẹ̀ wa tá a kà fúnra wa tó bá ti pé, tí n tí sì ń ba ká fomi pa ìbọ̀sẹ̀ wa tí ń bà á jẹ́, tí ò ṣẹlẹ̀, tá a dára jánábà, bèlè ta sí pé afẹ́wẹ́wẹ́ jánábà. Eléyìí ni bá a ṣe kà á. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí kà á àti bá a ṣe kà á òní, àwọn tí sì ń bà á jẹ́ òní. So a sinmi díẹ̀, lẹ́yìn ìgbà náà a máa wá tẹ̀síwájú nípa pé bá bá fi nǹkan di ọwọ́ wa àbí ẹsẹ̀ wa, ǹjẹ́ a lè fomi pa? Bàbá wé láwà ní sórí, ṣá a lè fomi pa? Àwọn obìnrin tí wọ́n máa ń wọ ìbòrí sórí, ṣá lè fomi pa orí wọn láì níyọ ìbòrí wọn? Kí lẹ̀sìn sọ lórí ẹ̀? Bàbá padà dé, a máa ṣàlàyé bẹ́ẹ̀ fún wa.
ربيع تبادى بهذه الصدور، وعمر تنادى بها أحلى شعور، وإخوان خير.
Gẹ́gẹ́ bí àlàyé wa tí a ti ṣe síwájú, òun náà ni pé àǹfààní ká fomi pa ìbọ̀sẹ̀ wa ń bẹ fún wa nínú ẹ̀sìn wa. Àǹfààní bẹ́ẹ̀ ó sì lọ́jọ́, ó sì ní bá a ṣe kà á, ó sì ní májẹ̀mú, ó sì ní tí ń bà á jẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ táwọn olùmọ̀ mẹ́nubà láwọn nǹkan tí máa ń dá wuyewuye lẹ̀ láwùjọ wa púpọ̀ jù. Ọ̀kan bẹ́ẹ̀ ó la mọ̀ sí almasihu alaljabira, ká fomi pa ibi tí wọ́n wé fún wa ń bí nígbà tá a ṣe àṣìṣe, nígbà tí nǹkan ṣe wá lẹ́sẹ̀ àbí nǹkan ṣe wá lápá, ká wá fún nǹkan wé, ká wá fẹ́ ṣàlùwàlá, apá wa tó yẹ ká fọ̀, tọ́lọ́run Ọba Allah ní ká fọ̀ wípé idha kumtum ila salah faksilu wujuhakum wa aydiyakum ila al-marafiq. Apá à ń fọ̀ ni, Ṣùgbọ́n látara ètò ń bẹ lápá wa, ńgbà tá a fapá ṣèṣe tí wọ́n wá wé nǹkan sí apá wa, ǹjẹ́ a lè fomi pa nínú Islam? Eléyìí ni àkọ́kọ́. Alijabira, nǹkan tá a sọ tí wọ́n máa ń wé sí ni lẹ́sẹ̀, ìyá àwádùn wa nahwiha. Ìgbà míì ó lè jẹ́ igi ni wọ́n tò tí wọ́n fi to ẹsẹ̀, bóyá ẹni tí ẹsẹ̀ rẹ̀ kán, àbó fapá kán, àbó ṣèṣe, wọ́n lè wá to ẹsẹ̀ rẹ̀ fún kọ́ ẹ pé igi àtàwọn nǹkan kan ni wọ́n tò tán wá fi nǹkan wé, bóyá igi ni àbí wọ́n ti ẹ̀ mọ nǹkan lé lẹ́sẹ̀ bẹ́ẹ̀ náà wá fi nǹkan wé. Òní ma yurbatu mimma yurbatu ala al-kasri liyujbar wa yalta'im. Nǹkan máa ń wé lórí ibi tó bá gé, bẹ́ẹ̀ bá fapá sẹ́ àbó fẹsẹ̀ sẹ́, tí wọ́n wá fẹ́ tó apá àbí tó ẹsẹ̀ fún, nta máa ń wé lórí ẹ̀ kó bá lè lẹ̀pọ̀ padà, kẹsẹ̀ náà lè dúró lódìdí padà. Tá a sì mọ̀ pé ọ̀ranyàn ní ká kírun, bá a bá sì fẹ́ kírun a gbọ́dọ̀ ṣàlùwàlá. Ṣé ẹni tí wọ́n bá wé nǹkan fún bẹ́ẹ̀ lápá àbí lẹ́sẹ̀ yóò ní ìrun ò jẹ́ ọ̀ranyàn fóun ni, àbí yóò lóun ò ní ṣàlùwàlá? Ó ní à ń pè ní jẹ̀bíra. Òun làwa fẹ́ á máa ìdájọ́ rẹ̀. Ìdájọ́ rẹ̀ náà ni pé ó tọ́ nínú Islam, almasihu alayha, káfomi pa, káfomi pa bẹ́ẹ̀, káfomi pa bẹ́ẹ̀, ó bá jẹ́ bí ẹsẹ̀ wa náà ni káfomi pa, eléyìí ó tọ́ nínú Islam. Wa kadhalika yumsahu ala al-lusuq wal-lafa'if allati tuda' ala al-kharij al-juruh ala al-juruh. Bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan tí wọ́n bá wé síbẹ̀, wọ́n wé nǹkan máa ní nínú aṣọ ní láti fi ṣe ìwòsàn fún ni ní, a lè fomi pa tí wọ́n lẹ̀ máa ní tí wọ́n wé máa, a fomi pa, kò sí tó burú mbẹ̀. Fakullu hadhihi al-ashiya, gbogbo ń tá a kà fúnra wa yìí, yumsahu alayha. Islam fàyè gbà wá pé ká fomi pa, bishartin, pẹ̀lú májẹ̀mú. Bọ́lọ̀ bó bá gbà wá láàyè pẹ̀lú májẹ̀mú, àwa náà gbọ́dọ̀ dúró síbi ntọ́lọ́ ń fàyè gbà wá òun láti tẹ̀lé òfin rẹ̀ àti májẹ̀mú ẹ̀. Májẹ̀mú rẹ̀ náà ni pé an takuna ala qadri al-haja, yóò máa wà lódùn wọn bá a ṣe ní bùkátà sí i, kì í ṣe pé a tún wá kọjá àyè lórí ẹ̀. Lódùn wọn bí bùkátà wa bá ṣe tó, ta ní bùkátà sí náà láfomi pa ibi tó bá dùn wá tí wọ́n so pọ̀ fún wa nínú ẹsẹ̀ wa ní àbí apá wa. Fa in tajawazat qadra al-haja lazimahu an-naz'u ma zada ala al-haja. Kí là ń sọ níbi haja ń bí àpèjúwe? Ẹni tó já sí pé ìwọ̀nba kan náà ló kán fún tí wọ́n fi nǹkan dì, ibi tó ti ṣèṣe díẹ̀ kan náà ni wọ́n wá wé látòkè wálẹ̀, díẹ̀ kan náà ló fi ṣèṣe, ṣùgbọ́n wọ́n wá wé ọwọ́ rẹ̀ látòkè wálẹ̀. Àwọn olùmọ́ní ìwọ̀nba bí tó ti ṣèṣe yẹn láà fi omi pa, á tu ibi yòókù, ibi tí nǹkan ò ṣe yẹn á tu àfomi fọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba ibi tí nǹkan ti ṣe wá yẹn nǹkan là á fomi pa. Qadrul haja, níwọ̀n bá bí tí nǹkan ti ṣe wá, torí pé ńgbà míì ó lè já sí pé nǹkan díẹ̀ kan ló ṣe ni wọ́n wàá wé gbogbo ẹ̀, egbò díẹ̀ kan ló wà ń bẹ̀ àbí ibi díẹ̀ kan ló kán ni wọ́n wàá wé gbogbo ẹ̀ látòkè délẹ̀. Àní ní gbogbo èyí tí wọ́n wé òun náà là á fomi pa o. Ibi tí nǹkan ti ṣe wá yẹn là á fomi pa. Àwọn àyókù lazimahu naza, àbọ̀ àyọkù mbẹ́ ètò bá ti lé lórí ìta ní bùkátà sí. Bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀, níbi ẹsẹ̀ wa ìta fẹ́ fomi pa, ó gbọ́dọ̀ jẹ́ ibi tí nǹkan ti ṣe wá. Tá a bá ti kọjá ààyè, tá a wá sọ di iṣẹ́, tá a wá ń fi ayọ̀ kún, tá a lá ń fomi pa, ìyẹn kò lálàáfíà.
Wa yajuzu al-mashu alayha fil hadathil akbar wal asghar. Eléyìí tá à ń sọ yìí, bá a bá fẹ́ ṣàlùwàlá láti fi gbé ẹ̀gbin ńlá kúrò lára, bóyá adáran jánábà, wal asghar, àbí ẹ̀gbin kékeré àbẹ́gbin ńlá yìí tá a bá dára ń bẹ̀, alẹ́ àǹfààní àti fomi pa láti fi gbé ẹ̀gbin kúrò ń bẹ̀. Walaysa lil mas'i alayha waqtun muhaddad. Òun ò lásìkò gẹ́gẹ́ bí ìbọ̀sẹ̀ yìí tá a sọ fúnra wa ìpè ó lásìkò fáwa tá a bá ń bẹ ńlé, àsìkò rẹ̀ náà lọ́jọ́ kan gbáko. Àwa tá a bá ń bẹ lórí ìrìn àjò ọjọ́ 3 gbáko láàfi fomi pa ìbọ̀sẹ̀ wa. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tí ó ṣèṣe tí wọ́n wá de ibi apá ẹ̀ àbí ibi ọwọ́ ẹ̀ àbí ibi ẹsẹ̀ rẹ̀, irú òun kò lásìkò. Bal yamsahu alayha ila nazi'iha aw shifa'i ma tahtaha. Yóò máa fomi pa títí tí wọ́n fi tú nǹkan náà fún àbí tí ó fi gbádùn, òun náà lè àǹfààní kó fomi pa ló ń bẹ fún. Wa dalilu ala dhalik, a lè máa bira wa pé kí lè rí lórí eléyìí tá à ń sọ yìí, kí ni Islam sọ lórí ìjà rẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ náà ni pé anna al-masha ala al-jabirati daruratun wad-daruratu tuqaddaru biqadriha wala farqa fiha bayna al-hadathayn. Ó ní pé ká fomi pa ibi tí a ti ṣèṣe tí wọ́n fi nǹkan dì í, dọ̀rúra ni, làlúrí ni. Islam ò ní bàbá fẹ́ ṣàlùwàlá bẹ́ẹ̀ ni ká ṣe, ṣùgbọ́n kò sọ́nà àbáyọ, kò sọ́nà míì tá a lè gbà. Islam sì ti sọ fún wa pé bó bá di pọ́nà dí táàrọ́ náà àbáyọ tí nǹkan di làlúrí, bó bá di gbẹ́ nǹkan tí ò yẹ ká ṣe a lè ṣe, àbí tí Islam fàyè rẹ̀ gbà wá a lè padà ṣe, tó bá jásí pé ó fẹ́ mú ìnira dání, gẹ́gẹ́ bí eléyìí tá à ń sọ yìí, torí pé al-amru idha daqa tasa'a wa idha tasa'a daqa. Tó bá di pé àyè gbà wá, kò kankan ò ṣe wá, àfi ká wẹ̀ ibi tó yẹ ká wẹ̀. Ṣùgbọ́n tó bá di pé làlúrí dé, bá a bá ní ká wẹ̀ ibi tó yẹ ká wẹ̀, ká tún tí ń ṣe wá ní tètè gbádùn, ìnira ó kàn wá. Olọ́lọ́ọ̀bá Allah fi wá fún wa láàyè pé làlúrí nù. Bó bá ti wá jẹ́ làlúrí, wad-daruratu tuqaddaru biqadriha. Làlúrí a sì gbọ́dọ̀ lólódùn wọn bá ṣe gbà wá láàyè máa, a tún gbọ́dọ̀ kọjá ààyè lórí ẹ̀. Gbogbo ohun tí Islam bá yọ̀ǹda fún wa tí e ṣe ìpìlẹ̀ tó wá yọ̀ǹda pé ó dá ẹ lè ṣe, á máa níwọ̀n lórí ẹ̀, á ní fàṣejù kùn. Wala farqa fiha bayna hadathayn. Kò sí yàtọ̀ ń bí tá ń sọ yìí nípa pé adẹ́gbin ńlá àbí adẹ́gbin kékeré, bá a ṣe láǹfààní àti fomi pa ibi tó a ti ṣèṣe níbi ẹ̀gbin ńlá, bẹ́ẹ̀ náà ni ẹ̀gbin kékeré. Eléyìí jẹ́ ọ̀kan nínú àlàyé tó yẹ ká fúnra wa nípa ká fomi pa ibi tí wọ́n dì nígbà tí a ṣèṣe, nígbà tí egungun ẹsẹ̀ wa ká àbí tapá wa àbí táwa dì tá a wá fẹ́ ṣàlùwàlá, kò jẹ́ dandan ká tu, a lè fomi pa. Àlàyé lórí ẹ̀ òní. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì ó ní pé ǹjẹ́ tá a bá wé láwàní sórí, ṣá a lè fomi pa láwàní wa tá a ní wulẹ̀ bọ́ láwàní tá a wà fomi pa? Ǹjẹ́ a lè ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ ó da bẹ́ẹ̀? Ǹjẹ́ Islam fàyè gbà wá bẹ́ẹ̀? Láwàní al-amamatu hiya ma yu'ammamu bihi ras, òní tá máa ń dè mọ́ orí, kàtà máa ń dè mọ́ orí là ń pè ní láwàní. Bàbá wa ṣe bẹ́ẹ̀, tá a sì mọ̀ pé òfin Islam ni pé ká fomi pa orí wa, orí wa tá a sì fẹ́ fomi pa, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fúnra wa, ó ní irun orí wa láti bẹ̀rẹ̀ irun orí wa wá síbi ìpàkọ́ wa, Lálàyé tá a ti ṣe fúnra wa wá sẹ́yìn. Ǹjẹ́ tá a bá wá wọ láwàní sórí, ṣá lè fomi pa? Nítorí bàbá ní ká tú láwàní tá a wọ̀ sórí, à ń ṣàlùwàlá la tú, afẹ́ ṣàlùwàlá yìí là la tú, la fomi pa orí. Láwàní míì tọpa fẹ́ wé láwàní, kó tó di pé yóò tún wé láwàní tán, wọ́n ti kírun tán, kò ní bárùn jàmá. Ǹjẹ́ irú ẹ̀ ó lè fomi pa láwàní tó wọ̀ sórí àbí ò lè fomi pa? Àrí ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ níbi hadith Mughira bin Shu'ba radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallama masaha ala amamatihi wa ala nasiyati wal khufayn. Mughira bin Shu'ba, ọ̀kan nínú àwọn sọ̀hábà, kọ́lọ́ọ̀bá Allah kó bá yọ́nú sí gbogbo wọn, òun ló gba hadisi yìí wá ipe àrí àkọọ́lẹ̀ tó fẹsẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ipe Ànábì a máa fomi pa láwàní rẹ̀ tó wọ̀ sórí. Eléyìí jẹ́ ẹ̀rí pé Ànábì a máa wé láwàní. Káwé láwàní kì í ṣe kò nítakò nínú ẹ̀sìn. Káwé láwàní nínú ẹ̀sìn ni. Káwé láwàní, Ànábì a máa wé, inú súnà Ànábì ni kó wé láwàní. So ìwọ tó o bá fẹ́ wé láwàní, wé. Ànábì bó bá wé láwàní, a máa wá fomi pa láwàní rẹ̀, kò ní wulẹ̀ tú láwàní kó wá fomi pa orí, kó tiẹ̀ tó wá tún láwàní wé, torí ìnira tí ń bẹ ń bẹ, Ànábì a máa fomi pa. Ààrẹ rí lórí ẹ̀. Wàhálà náà sí à, Ànábì a sì máa fomi pa wájú rẹ̀, irun wájú rẹ̀. Wàhálà al-khufay, Ànábì a sì máa fomi pa ìbọ̀sẹ̀ rẹ̀ méjèèjì. Eléyìí jẹ́rìí pé Ànábì a máa wé láwàní. Láwàní wíwé nínú ẹ̀sìn ni, kì í ṣàdádálẹ̀, torí Ànábì a máa wé. Káwa náà wé láwàní, kò sí tó burú ń bẹ̀, kò sí tó burú ń bẹ̀ pé awé láwàní fi ṣe ẹ̀sìn, kò sí nǹkan tí ó burú ń bẹ̀. A lè máa wá bira wa pé káwá wé láwàní láti fi jẹ ìmáàmù ńkọ́? Ǹjẹ́ ká wé láwàní fún ni látara pé yẹn fẹ́ jẹ́ ìmáàmù, ǹjẹ́ ó tako ẹ̀sìn àbí ó tako ẹ̀sìn? Káwé láwàní nínú ẹ̀sìn ni. Lópin ìgbà tí láwàní bá ti wá jẹ́ nínú ẹ̀sìn, káwáwé láwàní fún ẹni tá a fẹ́ fi ṣe aṣíwájú wa nínú ẹ̀sìn, kò sí nǹkan tó burú ń bẹ̀ bá a bá ti tẹ̀lé májẹ̀mú. Tá a wé láwàní fún, tá a wá so jíjẹ́ ìmáàmù rẹ̀ pọ̀ mọ́ ọ̀ranyàn wíwé láwàní. Ibẹ̀ ló yẹ ká gbọ́yé. Kì í ṣọ̀ranyàn ní pé yẹn jẹ́ ìmáàmù àfi káwé láwàní fún un. Ṣùgbọ́n látara pé a ti mọ̀ nú pé nínú ẹ̀sìn wa ni láwàní, àpẹẹrẹ ẹni tá a fi sórí aṣíwájú ẹ̀sìn oníkáwé láwàní fún un. Tó ńgbà táwa ti mọ̀ bẹ́ẹ̀, táwa sì ń lò bẹ́ẹ̀, kò sí ní tó burú ń bẹ̀. Ṣùgbọ́n ká má gbé ìgbàgbọ́ wa sí pé wọ́n fi ọ́ jẹ ìmáàmù, gbàtà àti wàá ewé láwàní fún ọ ò tí ì di ìmáàmù. Bẹ́ẹ̀ kọ́ o. Kéèyàn tó di ìmáàmù kò dìgbà tá bá wé láwàní fún, gẹ́gẹ́ bí àgbọ́yé tó kù díẹ̀ káàtó fún wa ní àwùjọ. So ẹ̀rí lórí pé Ànábì a máa fi omi pa láwàní ẹ̀, kì í ṣe pé yóò tú láwàní, yóò fomi pa nígbà tí bá ń ṣàlù àlá ọ̀nà. Eléyìí náà jẹ́rìí fún wa pé a lè fi omi, a lè fi pa láwàní tiwa náà bàbá ń ṣe àlùalá. Eléyìí jẹ́rìí àkọ́kọ́. Wal hadith annahu sallallahu alayhi wa sallama masaha ala al-khufayni wal khimar. Àtúrí hadisi mi pé Ànábì ó fi omi pa ìbọ̀sẹ̀ rẹ̀ méjèèjì àti láwàní tó wọ̀ sórí. Wal masah alayha, káwá fomi pa láwàní wa tá a wọ̀ sórí tá ń sọ yìí, laysa laha waqtun muhaddad, kò lásìkò kan pàtó Gẹ́gẹ́ bí ìbọ̀sẹ̀ wa tá a wọ̀ tá a fàsìkò sí, kò lásìkò kan pàtó. Walakin law salaka sabila al-ihtiyat falam yamsahuha illa idha labisaha ala at-tahara wa fi muddati al-muhaddada lil-masih ala al-khuffayn lakana ahsan. Ṣùgbọ́n tí a bá dúró lórí pé a fẹ́ fomi pa èyí tá a wọ̀ sórí láwàní wa lẹ́yìn ìgbà tá a ṣàlùwàlá ní pípé, tá a sì fẹ́ tẹ̀lé àsìkò tí wọ́n là kalẹ̀ fún wa ipe a lè fomi pa ìbọ̀sẹ̀ wa, kò sí nǹkan tó burú ń bẹ̀. Bàbá sì wọ láwàní sórí tó já sí pé àsìkò tó yẹ a rí pé bàbá bọ́ láwàní ká fomi pa orí, kò sí nǹkan tó le, kò múnira wá ká bọ́ láwàní wa. Àwọn láwàní kan wà tó já sí pé wọ́n ti ṣe kalẹ̀, ọ́ kàn rọra gbé e kalẹ̀, ọ́ sì fomi pa orí rẹ ni. Bọ́ ọ bá ti fomi pa orí rẹ tán, ọ́ dá padà sórí, kì í ṣe pé ọ́ tuntun wé. Tó bá ti jẹ́rọ àwọn láwàní bẹ́ẹ̀, kò múnira wá o. Òun náà ni pé kò fomi pa orí rẹ, òun nípìnlẹ̀ ká fomi pa láwàní tó bá fẹ́ múnira wá ni o. Kì í ṣe pé a tún wá fàyọ̀ fọ́ o, ipe wọn láà lè fomi pa láwàní rẹ, o sì ti ṣe pọ̀ mọ́ fìlà rẹ tó wá yọ kúrò lórí, ó wá fomi pa láwàní rẹ pẹ̀lú fìlà, gbé kúrò lórí ẹ̀, gbé kalẹ̀, kò ṣàlùwàlá ń pípé. Wamsahu bi ru'usikum, kó wá fomi pa orí rẹ lẹ́yìn ìgbà tó bá ṣe tán, kó wá dá láwàní rẹ padà sórí, kò múnira wá. Ẹ̀rí eléyìí tí tún máa ń dá wàhálà alẹ̀ láwùjọ wa, ó ní khimarul mara, ìbòrí tóbìnrin wọ̀. Ìbòrí òní ma tughatti al-mar'atu bi ra'siha, ó ní nǹkan tí obìnrin máa ń fi borí rẹ̀. Ìbòrí, ìjáàbù tóbìnrin wọ̀ sórí tó fi borí rẹ̀, ǹjẹ́ a lè fomi pa àbá a lè fomi pa? Fal aula, ìpìlẹ̀ tí fi ń lóore jù, alla tamsahul mar'atu alayhi, kóbìnrin má fomi pa o. Obìnrin tó fẹ́ ṣàlùwàlá kó má sọ pé òun ó fomi pa ìbòrí tòun, kó fomi sọ́wọ́, kó sì tọwọ́ bọnú ìjáàbù rẹ̀, kó yọ, ó mọ bí ó ṣe yọ jáde, kó fomi pa orí rẹ̀ lábẹ́, yóò fomi pa orí rẹ̀ lábẹ́ ìjáàbù. Tó bá ti fomi pa orí rẹ̀ lábẹ́ ìjáàbù, ó ti mófin Islam wá, kì í jẹ́ pé yóò wá fomi pa orí ìjáàbù náà. Èyí tí fi ń dáa jù, tí sì fi ń jẹ́ ìbámu pẹ̀lú ẹ̀sìn wa, alla tamsahu alayhi, kó má fomi pa orí ìjáàbù ni o. Illa idha kana hunaka mashaqqatun fi naz'ihi, àfi tó bá mú ìnira wá fún un, bóyá ìjáàbù tó wọ̀ àti ní kó ń wọ, kó ń fọwọ́ sínú fomi pa yóò mú ìnira wá. Bó bá ti mú ìnira wá fún un, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ìyá wa tí wọ́n wà lọ́jà níbi tó ti fẹ́ ṣàlùwàlá, ibẹ̀ náà làwọn ọkùnrin wà, kò sí bó ṣe lóun fẹ́ ṣe láti fomi pa orí rẹ̀, ìhòòhò ẹ̀ ó yọ jáde, gbogbo irun orí rẹ̀ ni wọ́n rí. Tó bá ti mú nira wá, tó já sí pé àti yọ yóò mú ìnira wá, aw almarad fi ra'si aw nahwi dhalik, àbí kí ó fomi pa orí rẹ̀, àìsàn kan bẹ lórí ẹ̀fun tí ó mú nira wá, kó tún fomi kan orí rẹ̀ gángan, nígbà yẹn ó lè fomi pa orí rẹ̀. Walau kana ra'su mulabbadan bihana aw ghayrihi fayajuzu al-mas'u alayhi, nígbà yẹn ó lè fomi pa orí rẹ̀. Eléyìí tá à ń sọ ni pé kì í ṣe pé ẹ̀yin ìyá wa nínú Islam ká máa sọ pé a fẹ́ fomi pa orí, ìjáàbù tá a wọ̀ là á máa fomi pa, táwa ń lé wa àtàwa ń bi tá a ti lè bọ́ ìjáàbù wa kalẹ̀. Irọ́ o, ká fomi pa orí wa nípìnlẹ̀.
Wamsahu bi ru'usikum, ẹ fomi pa orí yín, eléyìí nípìnlẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ mú nira dání látara ìjábù tá a wọ̀ àti bọ́ ìnira ni, a sì fẹ́ ṣàlùwàlá, fẹ́ jọ́sìn fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala, àbá wà láàyè tá a ti lè bọ́, yóò mú nira dání fún wa, ìgbà yẹn a lè wá fi omi pa, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà fomi pa ń tó wọ̀ sórí nígbà tí bíbọ́ rẹ̀ fẹ́ mú nira wá fún un. Ànábì fomi pa yìí tó bọ̀ sórí, torí pé Ìsìláàmù wa ń fẹ́ ìrọ̀rùn fún wa, Ìsìláàmù wa ò fẹ́ ìnira fún wa. Nítorí ká fomi pa tó bá fẹ́ mú nira wá, fi shay'un mina tashili wa taysir ala hadhihi al-umma, ìrọ̀rùn ló bá wá fáwọn àlè umma ẹ̀, kò mú ìnira wá fáwọn àlè umma Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí jẹ́ ti àwọn obìnrin. Ẹ wá rí ìka ìṣẹ̀lẹ̀ kan mẹ́ tí máa ń ṣẹlẹ̀ láwùjọ wa, tó já sí pé ó jẹ́ obìnrin ni àbó jẹ́ ọkùnrin, àwọn aṣọ míì wà tá a máa ń rán tí ó wà lẹ̀ mọ́ wa lára, yóò lẹ̀ mọ́ wa lápá, àti rí aṣọ yìí ká láti fọ apá wa bó ṣe yẹ ká ṣàlùwàlá déédéé, àti ẹsẹ̀ wa àti ibi tó yẹ kómi kàn yóò mú nira wá. Kódà a rí àwọn ọ̀dọ́ lọ́kùnrin míì, ó lọ ránṣọ ní ìtí gbogbo ẹ̀ tó fún ma lọ́rùn, ó wá di pé ó fẹ́ fọ apá yẹn wá múnira wá fún ní wọ́n ń fomi pa apá. Ǹjẹ́ eléyìí tọ́ nínú Islam? Kò tọ́ o. Bọ́ ọ bá fẹ́ ránṣọ, rántí pé ó ṣèjọ́sìn fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, sì rántí pé ó ṣàlùwàlá kó o tó lè kírun. Wá rán aṣọ tó rọ̀ ẹ́ lọ́rùn láti ṣàlùwàlá, aṣọ tí ó mú ìnira wá fún ọ láti ṣàlùwàlá tó fi kírun fọ́lọ́ má wọ̀. Bọ́ ọ bá sì wọ̀ ọ́, tásìkò ìrun bá ti tó, kó lọ bọ́ kalẹ̀, kó o sì ṣàlùwàlá bó ṣe yẹ kó o ṣe. Bó bá wá ṣàlùwàlá rẹ tán tó pé, o lè wá wọ̀ sọ́rùn. Ṣùgbọ́n ká wá dì í mú gẹ́gẹ́ bí àwíjàre ìpè aṣọ náà fún mọ́ mi lọ́rùn ni mi ò lè bọ́, òun ló fi wá fomi pápọ̀ ṣàlùwàlá rú bẹ́ẹ̀, àlùwàlá rẹ ò lálàáfíà, nítorí pé fúnra rẹ ló fa wàhálà sínú ìgbésí ayé rẹ. Ìwọ fúnra ẹ ló kóra ẹ sí wàhálà. Ó yẹ kó o ronú pé ó jọ́sìn fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, máa aṣọ tó o fẹ́ rán kó bá ìrọ̀rùn wá fún ọ. Bó bá fẹ́ ránṣọ, kó já sí pé èyí tó lè ka apá aṣọ rẹ, tó sì lè ṣàlùwàlá, tó fọwọ́ rẹ débi tó yẹ ká fọ́ dé, torí bọ́ọ̀ bá fọ́ bó ṣe yẹ kó o fọ́ tó ló ṣàlùwàlá. Ànábì ti sọ fún wa pé nínú hadith Abi Huraira radiyallahu anhu, qala Abu Huraira, sami'tu asbighul wudu, sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam qala wailu lil aqabi minan nar. Ẹ ṣàlùwàlá yín kó pé, gbogbo àwọn àbújẹ́ ń jẹ́kù, ibi tó yẹ kí omi kàn tí ó kàn, ibi tó yẹ kó mi dé tí ó dé, ibi tó yẹ kó fọ̀ tó fọ̀. Wailun, ègbé kó máa bá bẹ̀, ìjìyà, ìbínú Ọlọ́run kó máa bá bẹ̀. Bí ìbínú bá sì ti ń bẹ nù nǹkan, ó jẹ́ ń ta kọ̀ tí ó ìjìyà ń bẹ ń bẹ, a gbọ́dọ̀ ṣọ́ra fúru nǹkan bẹ́ẹ̀. Bá a bá fẹ́ ránṣọ, kárán níyì tá a fi rálù aláṣẹ. Àwa obìnrin tá a wọ ìjáb, ká ṣàlùwàlá wa ní pípé, ká fomi pa orí wa, àfi tó bá fẹ́ mú nira wá. Àwa ń bi tá a ti lè bọ́ ìjáb, àbá wà láàrin ibi táwọn ọkùnrin súnmọ́, ká máa máa rí òhò wa. Ìgbà náà nígbà láàyè wà fún wa ìpè a lè fi omi pa. Kọ́lọ́mọba Allah subhanahu wa ta'ala kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn jù báyìí lọ. Eléyìí tí a sọ yìí nípa ìfomipa ìbọ̀sẹ̀ àti ìfomipa láwàní tá a wọ̀ àti ìfomipa ibi tá a ti ṣèṣe tí wọ́n so fún wa, àbí ìfomipa ìbọ̀rí wa, kọ́lọ́mọba Allah kó jẹ́ ó wúlò fún wa tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́. Kọ́lọ́mọba Allah kó jẹ́ sábàbí ire tá a fi lékún nínú ìmánì. Iléeṣẹ́ amóhùnmáwòrán Tá a wá ń bẹ nínú ẹ̀ yìí, Sunna TV Yorùbá, Ọlọ́run ọba Allah jọ̀ọ́ máa lọ sókè. Gbogbo ìgbà táwọn mùsùlùmí tí wọ́n bá ń jàǹfààní pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn wọn níbẹ̀, àwọn tí wọ́n gbé iṣẹ́ náà dání, ọlọ́mọdún wọn ládàá ẹ̀, àtàwọn tá à ń wí àtẹ̀yìn tẹ́ ń gbọ́, Ọlọ́run ọba Allah kó jẹ́ abá níbi tó lérè. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
ربيع تبادى بهذه الصدور، وعمر تنادى بها أحلى شعور، وإخوان خير.